Ògo ni fún Ọlọ́run Bàbá, ògo ni fún Ọlọ́run Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà láti tìkọ̀ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín, àmín. Ìyá mi, mo kí gbogbo ẹ̀yin bàbá mi láàárọ̀ yìí tó ń gbọ́ mi. Mo tún padà wá lẹ́ẹ̀kan sí i torí wípé program tá à ń ṣe lọ lọ́wọ́ lẹ́ẹ̀kan yẹn ó rebete. Mi ò fẹ́ kí ẹ jẹ́ kí wọ́n flag eléyìí, mo fẹ́ kí ẹ jẹ́ ká busy lórí ẹ̀. Bó jẹ́ ni mẹ́ta, bó jẹ́ ni mẹ́rin, bó jẹ́ ni márùn lórí tó ṣe wọ́n láǹfààní, I'm okay with it. Ẹ rí i pé mo ní àlejò láàrin wa lénìí. A ní àwọn àlejò láàrin wa lénìí, èmi nìkan kọ́ ni mo wà ń bí.
Ẹ káàárọ̀.
Bàbá, àwọn èèyàn máa fẹ́ mọ orúkọ yín kó tó di pé a tẹ̀síwájú sà.
Èmi ni wọ́n ń pè ní Apẹ̀nà Ayọ̀ọ́lá tí mo jẹ́ ti Kúnmi.
Àwọn kan máa ń pè yín ní Ifá Kúrúnmí bí.
Àwọn àbàbà náà ni ẹ̀yin bàbá náà lè ń sọ bẹ́ẹ̀, nítorí àwọn bàbá ńlá wa tí wọ́n ń pè ní Kúnmi yẹn lẹ́yìn bàbá ṣe ń forúkọ yẹn náà pé àwọn ọmọ ọmọ, torí ọlá bàbá náà ló mú ọmọ yàn.
Ọlá bàtà ló módò ṣàn.
Ló tún módò ṣàn. Ọgbà àtọ yín bàbá o.
Yes sir.
Àdúrà wa dé gbà lágbára Ọlọ́run.
Daddy, kó tó di pé mo tẹ̀síwájú láàárọ̀ yìí, ǹjẹ́ tí ẹ lè sọ díẹ̀ fún wa, kí ni nǹkan kí lẹ lè sọ nípa bàbá tí wọ́n ń pè ní Kúrúnmí yẹn? Àwọn èèyàn fẹ́ mọ much nípa, a máa ń gbọ́ Kúrúnmí, Kúrúnmí ìjà yìí.
Ah, jagunjagun ni bàbá ńlá bàbá wa tó fi wọ̀lú Ẹ̀gbá ń bí. Ìrànlọ́wọ́ ló bá wá síbí lóòótọ́. Kúnmi, ìlú Ọ̀yọ́ ló ti wá, ṣùgbọ́n aparapọ̀ pé gbàgbọ́n tó bá ti ń pè ní Yorùbá, a gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀, ìyà ò gbọ́dọ̀ jọ mẹ́nìkan. Ẹ̀gbá ni ó, Ọ̀yọ́ ni ó, Oǹdó ni ó, Àkúrẹ́ ni ó, gbogbo tó bá ti ń sọ èdè Yorùbá lẹ́nu, wọ́n bá ní mo fẹ́ rí ẹ nílùú mi o, àwọn èèyàn kan ló wá fìyà jẹ mí nílùú mi o, ẹ̀wọ̀n tó bá jẹ́ jagunjagun bẹ́ẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé wọn pé ah, ọmọ ìyá mi bàbá ẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀? Ìyẹn ni Kúnmi ṣe ẹ o tó fi wọ̀lú Ẹ̀gbá. Jagunjagun ni ó wá ń ràn pé ah, ìwọ nìkan ò lè dá jagun yìí, jẹ́ káwọn náà tún kún ẹ lọ́wọ́, ló fi pẹ̀lú àwọn bàbá ńlá Ẹ̀gbá, Ẹ̀gbá mọ́lẹ́sà àbí agbóngbà kàlà ńlá.
Àti ẹ̀gbọ́n wípé Kúrúnmí, Kúrúnmí pé gbogbo òru ló ti jagun. Ẹ̀ ń fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀, but Abẹ́òkúta, gbọ́ pé Lísàbí ló jagun Abẹ́òkúta. Kí lè lè sọ? Ṣé Lísàbí àti Kúrúnmí parapọ̀ ni? Then bàbá Ṣódẹkẹ́, kí ni iṣẹ́ ti Ṣódẹkẹ́?
Ah, àwọn náà parapọ̀, gbogbo wọn náà jọ wà níṣẹ́ ni Kúnmi náà, òun náà wà náà tiẹ̀ ni bàbá wa Ṣódẹkẹ́ yẹn gbọ̀ngàn àti Lísàbí agbóngbàkàlà, gbogbo wọn jọ parapọ̀, kò sí ẹ̀yàmẹ̀yà kan nínú wọn. Gbogbo wọn ti sọ̀rọ̀ àwọn di ọmọ ìyá. Ṣókẹ́nù, gbogbo wọn ti sọ wọn di ọmọ ìyá, bẹ́ẹ̀ ni.
So yẹn nǹkan tá a nídìí báyìí nìyẹn lórí ọ̀rọ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ Yorùbá.
Kì í ṣe kẹ́nìkan sọ pé èmi ni mo lè ṣe.
Rárá, kò sí ọ̀gá wọn fi ṣe olórí pé èmi lolórí o, èmi lọ̀gá o. Kọ́ńtà ti ṣe nǹkan ìkan yọjú ẹ̀ síbi rere.
Mo gbọ́ nínú ìtàn ẹ̀yin àgbààgbà yìí pé bàbá Lísàbí kọ́ ló kó àwọn Ẹ̀gbá kúrò ní Ifẹ̀, fáwọn kọ́ ló kó wọn kúrò ní Ìbàdàn, pé bàbá Ṣódẹkẹ́ ló kó wọn wọ Abẹ́òkúta, ló kó wọn wọ Ẹ̀gbá lólúmọ, pé ṣùgbọ́n ìgbà tó yá, ogun àwọn ajílẹ̀ kò dínkù ló mú kí Lísàbí wá wọ̀rọ̀ kan fi ṣàdá tó fi pé gbogbo àwọn akíkanjú ilẹ̀ Ẹ̀gbá tí wọ́n dìjọ jagun yẹn. Kí lẹ lè sọ nípa ẹ̀sà?
Òun nìkan tó jẹ́ Lísàbí tá à ń wí, òun ló kọ́ jókòó. Tóòtọ́ àwọn ẹ̀gbọ́n wà, àbúrò máa wà bẹ̀tẹ̀ àwọn òfin yẹn ṣe nígbà tí nǹkan ẹ̀ ti ṣẹlẹ̀. Kún ẹ̀yìn tó jẹ́ Lísàbí yìí lámọ̀dí, òun gangan fún ara ẹ̀ ló jókòó fún ara ẹ̀ pé ẹ wà ṣé wọ́n tẹ̀sí ń fi kíní làwọn tó jẹ́ àgbààgbà síwájú nǹkan kan.
Irú bí bàbá Sunday Igboho ṣe dìde báyìí.
Yes. Tóun ṣìjọ́ ọmọ kékeré láàrin wọn yẹn, àwọn tẹ̀ tí máa wọ́n ti gbọ́dọ̀ fi ṣe pé bàbá ni kọ́ yọ̀tọ̀ ọmọ kékeré kò ń bẹ̀. Bàbá ni bàbá wa Sunday Igboho ṣe dìde yẹn, òun ló wò pé ah, kí ni ìtìtò máwọn náà ẹ̀gbọ́n òun ṣe ń gbà, àwọn bàbá wọn ṣe ń gbà wọ̀ sí ìmọ́ra irọ́ o. Òun wá lọ dúró, òun náà wá lọ kó àwọn ọmọlẹ́yìn tiẹ̀ jọ láti mọ ńgbà tóun dẹ̀ máa bẹ̀rẹ̀ nǹkan yìí. Ọdẹ lòun náà, jagunjagun àgbẹ̀dẹ ni òun, ó ń rọ ogun, ó ń rọ nǹkan ogun bẹ̀ tí wọ́n máa ń dàrú ilé ògbóni tá a nílé ní ẹ̀rẹ̀ Lísàbí, òun ló jẹ́ ká ní ilé ògbóni, ìletò ni wọ́n ń pè kíní yẹn.
A gbọ́ pé àwọn ọ̀sìnbọ̀tẹ̀ àbí ọ̀sìnbọ̀ kínní kan, agboolé ọ̀sìn kan nílùú Ìbàdàn ló ní ògbóni aborigine kankan.
Bẹ́ẹ̀ ni, bàbá wa Lábọ́sìdé.
Báwo ni Lísàbí ṣe wá jẹ́? Ẹ ṣe Lábọ́sìndé.
Lábọ́sìdé, awo òwúrọ̀. Ah, àwọn baba ńlá aláwo àbọ́ríjì ni. Ìdí rèé, ṣẹ́rí bàbá wa Lábọ́sìdé ní pé pẹ́ńpẹ́ńpẹ́ ṣe àwo tàbọ́ríjì, awo náà póríṣiríṣi, ìpọ́nrí awo kò pé méjì, awo ọdẹ awo ni, awo egúngún awo ni, awo àbọ́ríjì awo ni. Kí ni wọ́n ń pè láwo gangan? Ohun tí wọ́n bá jọ fi ìmọ̀ ṣe kan tó yẹ àwa méjì bá sọ, tẹ́nì kẹta ò sí mbẹ̀, àti ṣàwo.
So kò ń ṣe kò dìgbà tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń gé apá èèyàn, gé orí èèyàn ṣáwó.
Ní ìṣẹ̀ṣe Yorùbá, Kò ṣe pé bóyá ń fi kinní kan ṣe gbá, ń fi kinní kan ṣàwo. Ní ayé ìgbà kan, àwọn àgbààgbà kan máa sọ pé èèyàn náà fi ń bọ Olúmọ, màálù dúdú. Àwọn bàbá ti wo gbogbo nǹkan yìí pé bóyá mi ò tẹ́ ẹ gbọ́, èmi ò gbọ́. Màálù dúdú náà bàbá bàbá náà tún wá ń lò láti fi bọ Olúmọ yìí. Iṣẹ́ ṣe ọ̀hún nídìí àti pààyàn láti bẹ́ orí èèyàn. Lóòótọ́ àti òdodo, ọ̀dàlẹ̀ lè kú o, á jẹ́ pé ìwọ ara ẹ̀ ló fìfà.
Níbi tọ̀dàlẹ́ lè kú tẹ́ sọ yìí, kó tó di pé mo sáré jíṣẹ́ àwọn èèyàn wa, mo fẹ́ kẹ́ bá mi wo kinní kan. À ń ṣe correction nípa tradition wa nílẹ̀ Yorùbá. Àwa bá débì kan, wọ́n ń jẹ́ kó yé wa wípé kò sí òrìṣà tó ń gba ènìyàn, ṣùgbọ́n ṣá wọ́n ń tẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀ nídìí òrìṣà. Mo á wò pé kí ló fà á tó fi sọ bẹ́ẹ̀. Wọ́n ń jẹ́ kó máa yé mi wípé láyé àtijọ́, awo kì í sán bàǹtẹ́ awo, awo kì í jẹ awo kọ́dàlẹ̀ awo, èèyàn kì í ṣe ọba, pé tó bá ti pa ẹran pé àwọn òòṣà yẹn, ẹ̀jẹ̀ nìkan ni wọ́n need, bó jẹ́ tàkòkò ẹ̀dìyẹ, bó jẹ́ ti àgùntàn, bó jẹ́ ti màálù, bó jẹ́ ti ẹṣin, pé but ó ní tó ní kálukú fẹ́ràn láti máa gbà pé. Ṣùgbọ́n mo wá béèrè pé àwọn tí wọ́n máa ń gé orí wọn, tó máa ní pé aláwo ni wọ́n, ọba ni wọ́n, wọ́n lọ bọ orí wọn fóró, wọ́n orò múyàn, ọ wá ní pé àwọn kan ló ba kinní yẹn jẹ́, wípé kí n jẹ́ kó yé àwọn ọmọ Yorùbá yàn bóyá wọ́n jiyàn gbé, báwọn adájọ́ ọ̀sìn ṣe máa ní kó lọ hang orí ẹlòmíì, pé ilẹ̀ Yorùbá kì í ṣe ilẹ̀ tó ń gbẹ̀jẹ̀ ènìyàn, pé bẹ́ẹ̀ náà làwọn bá fi máa ní ìwọ ló ṣe ìtọ́ fún ìlú nílùú tó lọ́ba tó níjòyè, ẹ lọ bẹ́ orí ẹ̀ sídìí Ògún, pé kì í ṣe pé dandan ni pé Ògún mú ẹ̀jẹ̀ ènìyàn, pé ẹ̀jẹ̀ ẹran, àgbò, ewúrẹ́, òbúkọ ńgbà míì ó ti gbà á, pé ṣùgbọ́n àwọn tó rìnrìn ìwọ̀sí, àwọn tó rìnrìn àìtọ́, àwọn tó gbé nǹkan tí ò yẹ wọ ilẹ̀ Yorùbá ló máa ń sọ wípé wọ́n bẹ́ orí wọn fún èṣù, wọ́n bẹ́ orí wọn fún Ògún, wọ́n bẹ́ orí wọn fún mọ́lẹ̀. Kí lẹ lè sọ nípa ẹ̀sà?
Ẹ ṣí bàbá wa, ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ ni ó lóòótọ́ àti òdodo. Kì í ṣe pé irúnmalẹ̀ kan ń gba ẹ̀jẹ̀ ènìyàn láti bẹ́. Lóòótọ́ àti òdodo, kán tó ní kán lọ bẹ́yàn tàbí kán lọ pààyàn, ìyẹn lásán sọ pé ọ̀dàlẹ̀ ó balẹ̀ kú, ẹni bá dalẹ̀ àbálẹ̀ lọ. Ajẹ́nirú èèyàn bẹ́ẹ̀ ajó lè ní tàbí òun gangan fún ara ẹ̀ ó ti pànìyàn. Wọ́n dẹ̀ pé ẹni tó pànìyàn tí wọ́n bá fi sílẹ̀, ó tún máa pànìyàn lọ. Èdè nìyẹn fi ń pààyàn. Ṣùgbọ́n pé kán lọ bẹ́rí kan fóògùn, ajá ni ògùn gbà. Bẹ́ẹ̀ ni tábàdẹ̀ rí ajá àfàkókò ẹdìyẹ bọ́. Bẹ́ẹ̀ ni ó ń gbà àgbò náà, ṣùgbọ́n ètò common òun ni ajá tá a fi ń bọ Ògún. Ó ti yé eégún bọ́ ṣe wà yẹn, a ní kàn lọ fi àgbò fẹ́gún, àgbò la fi ń bọ́, àádẹ́pà àkókò ẹdìyẹ náà fún. Tábà ti rágbò, àpapọ̀ ẹdìyẹ fún àṣẹ mọ́ínmọ́ín. So Ṣàngó wà tiẹ̀ náà, tiẹ̀ náà ń gba oúnjẹ tiẹ̀ náà. Kò ṣe pé èèyàn là mú lọ bẹ̀. Àwọn tó ń pa ènìyàn yẹn ni pé wọ́n ti dalẹ̀ níbẹ̀. Èèyàn tó kú, ó ṣe ohun tí ò dáa ni.
Ok, ẹ ṣé gan. Mo kàn jẹ́ kẹ́ sáré gbọ́ díẹ̀ lọ́dọ̀ bàbá láàárọ̀ yìí ni. Nǹkan tí a fẹ́ ṣe lénìí ó pọ̀ díẹ̀ bọ̀kẹ́ lè mọ̀ wípé Ifá Ìjàyè, Ifá Kúrúnmí, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n dé bá wa lálejò lénìí. Òun ló fà á tí mo fi jẹ́ kẹ́ gbóhùn bàbá wa Àpènà Kúrúnmí. Ẹ rí i pé oyè ńlá lóye yẹn. Irú èèyàn tí Kúrúnmí jẹ́ lẹ ti gbọ́ yẹn. Ọkùnrin takuntakun, ọkùnrin tí kì í fẹ́ kí ènìyàn. Ah, Yorùbá Space TV, God bless you. Mo máa ń rọ́wọ́ yín, ẹ kú iṣẹ́. Yorùbá Space TV ti gbé yín o. Wọ́n ní Nollywood films added to our problems and beliefs. Yeah, ló fi jẹ́ pé ọ̀tọ̀ tí ẹ ṣe lọ ṣe rí àwọn Nollywood films yẹn, ọ̀tọ̀ tí ẹ làwọn yẹn. Àwọn ò ní nǹkan kan láti bá wọn fà. Wọ́n ṣe wọ́n kú bí tó bá wa dé nílẹ̀ Yorùbá, but àwa Yorùbá Nation, àwa ìran Yorùbá tuntun tá a ṣẹ̀ṣẹ̀ dé, tá bá ní Yorùbá Nation, kò yọ olóṣèlú sílẹ̀, kò yọ ọlọ́pàá sílẹ̀, kò yọ sójà sílẹ̀, kò yọ bá sílẹ̀. Àwa ò yọ baálẹ̀ sílẹ̀ lọ́dọ̀ tèmi o, lọ́dọ̀ àwọn tó tẹ̀lé mi o, àwa ò yọ ẹnikẹ́ni sílẹ̀. Àfàwọn ọ̀dàlẹ̀ nìkan làwa sá fún láàní bá ṣe. So nǹkan tá a kàn sọ ni pé Yorùbá Nation tọ́dọ̀ tiwa ò ní pé new era of Yorùbá movement. Àwa tí a ò fẹ́ ìwọ̀sí mọ́, tá ò fẹ́ nǹkan àbòsí mọ́, tá ò fẹ́ nǹkan burúkú mọ́ nílẹ̀ Yorùbá, tá àwa tẹ̀mí èèyàn jẹ lógún tó jọ lójú nílẹ̀ Yorùbá, àwa làwa bẹ̀rẹ̀ movement yìí. La fi pera wa ní Grassroots Hunters and Farmers Initiative, Grassroots Hunters and Farmers Welfare Initiative, sorry, Grassroots Hunters and Farmers Welfare Initiative. Àwa ni àwa máa ń lọ bá àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, àwọn àgbẹ̀, àwọn ọlọ́dẹ, àwọn babaláwo, àwọn oníṣẹ̀ṣe tó gbóòótọ́ dání, tó sì ṣe funfun, tí ò ń ṣe olórí burúkú, àwọn ọ̀bàyéjẹ́ tó jẹ́ pé kó máa pààyàn, kó máa gé apá, kó máa yọ idán obìnrin, kó máa gé ọyàn obìnrin, kó máa yọjú, kó máa gé orí àfin ní àwọn wà after. Àwa ò bá wọn yẹn ṣe, àwa ò ní gbà yẹn láàyè nínú ilẹ̀ Yorùbá. Ló fi máa ń pa mí lẹ́rìn àwọn tó sọ pé àwọn ò fàyè gba ẹ̀là ọmọ òyígíyigì, àwọn ò fàyè gbà ní àyè nílẹ̀ Yorùbá Nation. Ẹ̀yin lè fẹ́ fàyè gbára yín.
Ẹ̀là ọmọ yigiyigi has come to stay. So, but ibẹ̀ yẹn kọ́ là ń bọ̀rọ̀ lọ. Jésù òun dẹ̀ ní ẹ̀là nínú Christianity, òun ní Ànábì Isa nínú Quran. So ó gbilẹ̀ ayé, but ibẹ̀ yẹn kọ́ là ń bọ̀rọ̀ lọ lẹ́ni. Mo fẹ́ ká kọ̀ọ̀kan sáré mọ àwọn nǹkan kan ní nípa 2022 òmìnira Yorùbá tá à ń pariwo yìí. We have to be very careful. Ṣe rántí wípé àwọn ọmọdé wọ́n fìgbà kan lọ sí Ìgàndò, wọ́n lọ́jọ́ 3 ń bẹ̀, wọ́n lò ọjọ́ 3 nígbà tí wọ́n lọ. Ẹ bá ń pa kínní ẹ̀dí torí ó ṣeé ṣe kí ẹnìyẹn fẹ́ sọ̀rọ̀ kó má lọ wọlé. Ìgbà tí wọ́n dé Ìgàndò, wọ́n lọ́jọ́ 3 ń bẹ̀. Ìjọ́ 3 tí wọ́n dẹ̀ lò, ìjọ́ 3 tí wọ́n dẹ̀ lò, ọ̀pọ̀lọpọ̀ wọn ti gbàgbọ́ wípé àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní gba ilẹ̀ àwọn nílẹ̀ Yorùbá, àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní occupy, àwọn fẹ́ reclaim. But ìgbà tó díjọ́ kẹta, wọ́n ní mo kàn ń sọ ni o, ká lè mọ bí tá à ń lọ, ká lè mọ inú odó tí à ń dọ̀rá sí, because kó má di pé on the 22, 2022 December, 222 ọ̀nà mẹ́ta, ó nítumọ̀ ìbẹ̀rẹ̀ nǹkan tó lágbára ni àti ìpínyà ńlá. But ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Kọ́ńdì 22 yìí kó má lọ jẹ́ negative fún ìran Yorùbá ni mo ṣe ń pariwo lénìí. Òun ló jẹ́ kí n jáde lénìí, kí on the 22 yìí kó lè jẹ́ positive fún wa ni mo ṣe ń jáde lénìí, because two, méjì, ó túmọ̀ sí èdìdì májẹ̀mú, ó túmọ̀ sí ìpínyà, ó túmọ̀ sí ìfẹ́, ó túmọ̀ sí ìṣọ̀kan. Ṣùgbọ́n ẹni tó bá máa ṣiṣẹ́ ìṣọ̀kan fún, tó máa ṣiṣẹ́ ìfẹ́ fún, ẹ mọ̀ pé òyìnbó ní it takes two to tango. Kí ìfẹ́ tó lè dùn, àfìgbà tẹni méjì bá jọ pín. Kí ìfẹ́ tó bàjẹ́, àfìgbà tẹni méjì bá jọ pín, tó bá jọ tọwọ́ bọ̀. On the 12, two ló gbẹ̀yìn ẹ̀. 2022, two ló gbẹ̀yìn ẹ̀. Date 22nd, two ló gbẹ̀yìn ẹ̀ ní àwọn ọmọ Yorùbá tó fẹ́ lọ sí Ọ̀yọ́. Kó tó wá di bẹ́ẹ̀, mo fẹ́ kẹ́ kíyèsára, torí pé kí ni àwọn tẹ́ ń wò wípé ẹ fẹ́ gbára yín lọ́wọ́ wọn yìí, àwọn náà ò dúró. Ẹ lọ bèrè lọ́wọ́ gbogbo àwọn ọlọ́dẹ tó ń wọgbó, tó ń pẹran, tó ń pàparò, tó ń pòkété jẹ wálé. Wọ́n á sọ fún yín pé lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí ọta, kò sí ẹ̀pà mọ́ nílẹ̀, ó ti wọ́n bí ojú. Bẹ́ẹ̀ kẹ̀, à ń gbọ́ wípé àwọn Fúlàní, àwọn bòròró, àwọn ń rí ẹ̀pà lò, ó tún waste. Wọ́n ń gba odidi tírélà lọ́wọ́ wọn, wọ́n ń gba odidi pickup lọ́wọ́ wọn. Kí ló fẹ́ fi ṣe? Ṣáwọn náà fẹ́ pẹran ni? Mo fẹ́ kẹ́ máa kíyèsí àwọn nǹkan kan láàrin wa ni mo ṣe tètè ń sọ̀rọ̀ yìí wípé ṣe mọ̀ pé àwọn ọmọdé bínú kò ní Ìgàndò ńjọ́ yẹn ni. Ọ̀pọ̀lọpọ̀ ké ọpẹ́lọpẹ́ pé bàbá wa Chief Sunday Igboho, wọ́n padà sọ̀rọ̀ wípé kó má bínú, kó ní kálukú máa lọ wọ́rọ́wọ́ lọ́ fi lọ. Èyí tí wọ́n tún jáde ní interchange láìpẹ́ yìí níjọ́ Saturday, ọ̀pọ̀lọpọ̀ ti ẹ̀ rí pé ẹlòmíì di báàgì bí ìgbà tóbìnrin ń lọ ilé ọkọ ni, àfi bí ẹni tó ń kúrò nílùú lẹ́lòmíì ṣe di ẹrù tó fi dé interchange. Mò ń sọ eléyìí kí ẹ̀yin tí ẹ̀ ń organize movement yìí wá látòkè kí ẹ lè kíyèsára. Ṣé mọ̀ wípé ìgbà tí èṣù burúkú abèpè wọ̀rọ̀kọ̀jọ̀, ìgbà tí wọ́n lọ bẹ́ lọ́wọ́ ẹ̀, tí mo lálàá, tí mo rí ṣìpáyà, mo pariwo náà. Àwọn kan ní pé rọ́ ni, tí mo ní ohun tèmi rí yìí kì í ṣe rọ́. Àwọn kan ní eré ni. Ó dà, ó ṣeré kò ṣeré. Sọ̀rọ̀sọ̀rọ̀ mélòó ni ò bára wọn jà? Wọ́n múra wọn ní méjì, wọ́n múra wọn ní mẹ́ta. Àwọn kan ti ẹ̀ṣọ̀pọ̀ pín dànù. Àwọn kan láwọn ti lé làwọn ṣe, àwọn òṣètò òyìnbó mọ́. Àwọn kan láwọn tòyìnbó. Now, gbogbo kínní kéde Tinubu kó má lè yá wọn tiẹ̀, kéde Yorùbá Nation kó má lè yá wọn tiẹ̀, èdè Gani Adams kó má yá wọn tiẹ̀, Àgbẹ̀kọ̀yà kó má yá wọn ti Fáṣẹ̀hùn nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ gbọ́dọ̀ dópin. Làwa ṣe tún tọ́ àwọn àgbààgbà pé kí là ń ṣe la fi jáde. Ṣùgbọ́n kí n tó débẹ̀ yẹn, gbogbo ìrìn àjò mi sọ́dọ̀ àwọn àgbààgbà, àpẹẹrẹ náà ní ti Apènà Kúrúnmí tí wọ́n wà pẹ̀lú wa lé ní mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ kádé pẹ́ lórí sáà. Ara ẹ̀ náà ni àwọn àgbààgbà tí mo lọ bá ní Fọ̀, tí mo lọ bá ní Ìjókòó, tí mo lọ bá Lówódé, tí mo lọ bá ní Ìmẹ̀kọ. Mo dẹ̀ ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí pé lágbára Ọlọ́run, this coming Friday, a máa bẹ̀rẹ̀ sí ní inaugurate àwọn àgbààgbà ọdẹ. Memorandum of understanding, a máa bẹ̀rẹ̀ sí ní sign ẹ̀ pẹ̀lú wọn káàkiri. Starting from this Friday, a máa bẹ̀rẹ̀ memorandum of understanding pẹ̀lú àwọn àgbààgbà ọdẹ. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ support mi. Mi ò gbélé lórí ẹnikẹ́ni o. Mo take it as a task, as an obligation, as a self-discovery movement that I must contribute to my fatherland.
For peace to reign, fún ìgbésẹ̀ tí mo rí wípé ó yẹ kí n gbé fún ìran bàbá ńlá mi, fún ìran ìyá mi, kí àlàáfíà kó lè jọba ni mo ṣe gbé ìgbésẹ̀ yìí láti máa tọ̀ àwọn àgbààgbà lọ. Mi ò gbé sọ́run ẹnikẹ́ni o, mi ò dẹ̀ fi rán ẹnikẹ́ni. Mò ń jẹ́ fúnra mi àtàwọn tọ́lọ́run ní kó gbàgbọ́ nínú mi. Àwọn tọ́lọ́run dẹ̀ ní kó gbàgbọ́ nínú mi, kó nífẹ̀ẹ́ mi, àwọn náà ṣe kí ni, wọ́n ń support mi ní díẹ̀díẹ̀. Ó lè má pọ̀, but díẹ̀díẹ̀ yẹn náà, tá a bá kójọ mọ́ra wọn, à á sún síwájú díẹ̀. Ó sàn ju ká má ṣe nǹkan kan lọ. Friday yìí, a máa wà pẹ̀lú àwọn àgbààgbà ọdẹ kan nílẹ̀ Yorùbá. Bólúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wà. Gbogbo ẹ̀yin tẹ̀lé fẹ́ support wa láti lọ sí ìrìn àjò yẹn, nọ́mbà tẹ́ máa pè, mo ti fi sórí program yìí. Mo dẹ̀ tún tún pè lẹ́ẹ̀kan sí 09159531211. Aṣojú, the ambassador àwọn Àgbẹ̀kọ̀yà home and abroad, wọ́n máa wà pẹ̀lú wa, Prophet Ẹ̀rídàmíláre. Lágbára Ọlọ́run, Apènà Ìjàyè Kúrúnmí, wọ́n máa wà pẹ̀lú wa níjọ́ Friday. Àròlé Ọba Gora, wọ́n máa wà pẹ̀lú wa níjọ́ Friday. Ìmẹ̀kọ́ máa gbàlejò. Àwọn òbólóṣèlú jà o, àbọ̀bàjà, àbájòyè jà, ṣùgbọ́n ohun táwa ń pariwo ni pé a fẹ́ kí ilẹ̀ Yorùbá, a fẹ́ kó lálàáfíà. Ṣùgbọ́n bá a ti wá rìnrìn ààbò, ètò ààbò fúnlẹ̀ Yorùbá yìí, kẹ́nikẹ́ni má takò wa, kẹ́nikẹ́ni má fèsì wa. Àwọn tó jẹ́ ọ̀tá ẹ̀yin olóṣèlú, ẹ mọ́ra yín. Àwọn tẹ́ ẹ̀dìjọ́ ń ṣòṣèlú tẹ́ fẹ́ dorí Yorùbá kodò, ẹ mọ́ra yín o. Àwa ò sí láàárín wọn, àwa dá dúró fún ààbò fúnlẹ̀ Yorùbá ni. Gbogbo ọmọdé tó dẹ̀ bá èmi rìn, kò sí tó máa sọ wípé òun mutí yó, a fẹ́ jáde, ó wá mutí yó, àbígbà yẹn la fẹ́ jáde ni ò wá gbọ́ control, ló bẹ̀rẹ̀ sí ní ṣe bálabàla, máa lọ́mọbìnrin kiri lórí títì. La fi sọ pé concentration camp. Bàbá, kílẹ̀ yẹn àgbàgbà pé concentration camp lédè Yorùbá náà?
Òun ni lédè àparapọ̀ àwọn ọlọ́dẹ, ilédè àparapọ̀ gbogbo àwọn ọlọ́dẹ.
Ilédè àbí lédè?
Ilédè, ilédè.
Ilédè àparapọ̀.
Gbogbo àwọn ọlọ́dẹ.
Gbogbo àwọn ọlọ́dẹ.
Ní àparapọ̀.
Àǹfààní wo ni ilédè yẹn máa ń ṣe fáwọn ọmọ Yorùbá àti fáwọn ọlọ́dẹ? Ṣe lè sọ díẹ̀ sà?
Yes, lákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé tí ilé yẹn bá ti wà, yẹn ni pé àparapọ̀ wọn.
Ìyẹn ni command control center.
Yes, wọ́n á lè máa fúnra wọn ní lecture níbẹ̀ yẹn. Ohun tó yẹ kéèyàn ṣe nígbà tó bá ń lọ sí ojú ogun, fún àpẹẹrẹ, èèyàn fẹ́ lọ sí ojú ogun sìn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń lọ sínú igbó láti lọ pa ẹran, pa nǹkan kan, pa gbọ̀ngàn ẹran ńlá.
Láti lé àwọn alábòsí.
Láti lé àwọn alábòsí kúrò ní oko bàbá wa tí wọ́n ń ba gbogbo oko jẹ́.
kúrò ní oko bàbá wa. Yes sir.
Iṣẹ́ dẹ̀ ti wà lára ẹ̀, wá ń lọ, lẹ wá rí obìnrin kẹ́ tó lọ, ẹ̀ ti fọwọ́ pa lára. Bóyá ẹni yìí tẹ̀ wá ń ṣe menstruation lọ́wọ́, tó ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ǹjẹ́ mọ̀ bí?
Àwọn àlùjọ̀nú yẹn ò dẹ̀
Àwọn àlùjọ̀nú ò dẹ̀ like gbogbo nǹkan yìí. Now, ìyẹn nìyẹn. Ẹ wá wà lójú ogun nìyẹn. Bóyá àsìkò kan rèé o tó yẹ kẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn lójú ogun yìí o, time báyìí lẹ gbọ́dọ̀ tún kó, kẹ́ tún shift kó ń bẹ̀ ní position bíi tẹ́ bá wà yẹn, kẹ́ tún change another place. So gbogbo orú nǹkan ilẹ̀ máa sọ fúnra yín. Obìnrin jókòó nínú iṣẹ́ kan, iṣẹ́ wà lára ẹ̀, o ti wá lọ jókòó síbi tí iṣẹ́ yẹn, ibi tí obìnrin yẹn ti dìde, kò lẹ́tọ̀ọ́. Ibẹ̀ lẹ́lẹ́ ti máa gba ìmọ̀ràn, tí máa fúnra yín nímọ̀ràn. Èmi ò rò pé bo nìyẹn tí ìwà náà. Mo fẹ́ bí ẹ̀yin bàbá wa náà lè rí pé ǹjẹ́ ti ní gbogbo àwọn yẹn tó ẹ máa ń parapọ̀ káàkiri gbogbo àgbáńlá yìí pé ibi kan wà tó jẹ́ pé wọ́n ń pè ní headquarter
Fún Yorùbá Nation.
Fún Yorùbá Nation yìí.
Ọmọdé.
Ọmọdé tí wọ́n dúró lórí ìtọ́.
Ẹ ṣe ọ̀rọ̀ rẹ o. Ọ̀rọ̀ tẹ́ béèrè yẹn kò tí ì ṣẹlẹ̀. Mi ò lè sọ àwọn tí bàbá mi Májàsọ́lá tí wọ́n kó mọ́ra, tí wọ́n fún lẹ́kọ̀ọ́, tí wọ́n ń tọ́jú, tọ́jọ́ ń jáde tó bá ń lọ fún movement tiwọn bọ̀ pé ní movement Yorùbá yìí, àwọn tó ṣerú ẹ̀ làwọn OPC. Wọ́n máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, wọ́n máa ń ṣe seminar káàkiri, wọ́n níléèwé.
Bẹ́ẹ̀ni, mo lọ sí school wọn.
Ó dà pé ẹ̀yin náà lọ school wọn.
Èmi Àròlé Ọba Gora, mo lọ sí school wọn.
Ẹ̀yin náà lọ
Ẹ mo ti lọ sí school wọn.
Wọ́n dẹ̀ kọ́ àwọn nǹkan bíi mélòó lẹ́ni tí.
Ààrẹ kọ̀ọ̀kan bẹ̀. Mo rẹ́ kọ̀ọ̀kan bẹ̀.
Nípa ìrìn àjò.
Nípa ìrìn àjò movement ilẹ̀ Yorùbá, mo rẹ́ kọ̀ọ̀kan bẹ̀. Yes.
Now, àwọn OPC ti ṣe yẹn. Àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn náà ní something similar, nǹkan tó jọ bẹ́ẹ̀, but lórí movement Yorùbá Nation yìí, wọn ò tí ì ráyè ṣe. Ìdí tí wọn dẹ̀ fi ṣe, ìdí kan láàrin àwọn ìdí pàtàkì tí wọn ò ṣe rí ṣe ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ sọ̀rọ̀ fún Yorùbá Nation, wọn ò ṣe báwọn Àgbẹ̀kọ̀yà ṣe ṣe, wọn ò ṣe bí àwọn OPC ṣe ṣe. Àwọn kan jáde bí ẹni pé ẹ gbogbo ọba, ẹ gé wọn lẹ́sẹ̀, ẹ gé wọn lápá, ẹ fọ́ wọn lójú, ẹ gbogbo ìjòyè, ẹ gún wọn pa, àwọn baálẹ̀, ẹ lé wọn dànù, wọ́n ti gbàbọ̀dì, àwọn ọlọ́pàá àfẹ́rí wọn, àwọn sójà wèrè níyà wọn, àwọn governor wọ́n sínwírí, ẹ Tinubu ẹ ṣàbalẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn tó so gbogbo àwọn tó dárúkọ ìwà wọn pé ẹ̀dùn náà, ṣé kò ń ṣe Yorùbá làwa náà ni? Ṣé mo ṣe ẹni tó ń sọ̀rọ̀ yìí ni? So most of them náà wá dúró pé ok, a fẹ́ wo ibi tí Ẹ fẹ́ bàjá. So most of àwọn tí wọ́n dárúkọ yìí, láwọn lọ́ba, láwọn oníjòyè yìí, táwọn náà dẹ̀ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ ẹ̀dẹ̀ ká wọn mọ́bi tí wọ́n ti ń ṣe nǹkan burúkú, inú wọn náà ò dùn torí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn láńdẹ̀dẹ̀. Ó mú kírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn náà kọ́ lọ dẹkùnlẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ Yorùbá Nation. Ló fi fà tó fi jẹ́ pé Fúlàní kọ́ ló ń sábà bá ọ̀pọ̀lọpọ̀ Yorùbá Nation jà o. Problem tó ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ń fèsì lọ́wọ́lọ́wọ́ báyìí kì í ṣọwọ́ Fúlàní o, ọwọ́ àwa Yorùbá ara wa. Number one, ìlara ó wà fáwọn ọmọ Yorùbá gan. Ẹ jẹ́ kó jẹ́ mi ara àwọn ẹlòmíì tó jọ pé àwọn náà coordinator lórí Yorùbá Nation movement yìí, tó jẹ́ pé wọn ò coordinate anything. Àárí tó jẹ́ pé ìgbà tó jùgò mọ́lẹ̀ lójú ẹ̀ lásán ní rally, tọ́rọ̀ fẹ́ bẹ́yìn yọ, ṣe ló bọ́ aṣọ dànù kó lọ́rùn, ó bọ́ aṣọ Yorùbá Nation tó sá lọ, tó dẹ̀ lóun náà olórí group kan. Àárí tó jẹ́ wípé ó láwọn ọmọ ogun, àwọn ọmọ tó gbẹ̀kọ́ àgbà, tó pẹ́ pẹ̀lọ́dẹ, tó pẹ́ ńlé, tó máa fi ń front, tó jẹ́ pé òun gan kò lè dábọ̀ yìn, tó jẹ́ pé kò tiẹ̀ lè dúró níbi tó bá ti gbọ́ pé oyin báńgà lásán tó ó ti sá lọ. But àwa ò ta wọ́n nù, oníkálukú ló ní ìwúlò tiẹ̀. Ẹlòmíì, báírò lásán ló máa kọ, tó dẹ̀ máa mú kí gbogbo ìlú bọ́ lábẹ́ ogun. Ẹlòmíì dẹ̀ máa yìnbọn sókè ni, ẹlòmíì máa pariwo, ẹlòmíì máa jà. So ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. But ohun tí tàgbẹ̀tọ́lọ́dẹ táwa dúró fún ni wípé a fẹ́ kí gbogbo ẹni tó bá lóun ọmọdé, ọmọ ọkọ nílẹ̀ Yorùbá, tó kì í ṣolè, tó kì í ṣe ọ̀daràn, tó dẹ̀ fẹ́ kí àwọn dáràndáràn kọ́ wọlé wá ká ẹ mọ́ lójijì pẹ̀lú aṣọ kakí lọ́rùn, bẹ́ẹ̀ ni pé federal government ló ní káwọn wá arrest, kẹ́ tètè dìde, kẹ́ jẹ́ ká parapọ̀, ká fìmọ̀ ṣọ̀kan. Concentration camp tiwa, àwa ti níbì kan, a sì níbì kan nínú Abẹ́òkúta ń bẹ̀ yẹn. But àwọn kan wà láàrin wa, ọ̀bàyéjẹ́ ni wọ́n. Wọ́n ti wọnú Yorùbá movement yìí, wọ́n ti dáràn sí orúkọ Yorùbá movement lọ́rùn. Téèyàn ò bá ṣọ́ra kó rìn tiẹ̀ lọ́tọ̀, kó dẹ̀ yànnàná ìrìn àjò tó ń rìn, wọ́n ready àti rope ẹ̀. La ṣe ń sọ wípé there should be a kind of room for that now. A gbọ́dọ̀ ní command center ní gbogbo state. Nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ó ti ṣẹlẹ̀ ní South Africa rí náà, táwọn ọmọ ìlú náà bẹ̀rẹ̀ sí sọ pé wọ́n fìyà jẹ wá, àgbàmọ́ àgbàmọ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́. Ẹni tó dìde ń bẹ̀, bí bàbá Chief Sunday Igboho ṣe dìde fún Yorùbá yìí, ohun tó ṣe ni pé, ẹ má pẹ́, ohun tó ṣe ni pé ó kó gbogbo àwọn ọmọdé, àwọn akíkanjú ìlú lọ́tún lọ́sì. Kò sọ pé ẹnìkan OPC, ẹnìkan Àgbẹ̀kọ̀yà, ẹnìkan Yorùbá Nation, ẹnìkan ń tà, ẹnìkan So Safe, ẹnìkan gbá, ẹnìkan VGN. Gbogbo ọmọ tó lé nílùú, tó jẹ́ akíkanjú, tó jẹ́ pé wọ́n lè dúró níwájú ogun, tí ò kì í ṣolè, tí ò kì í ṣọ̀bàyéjẹ́, tó gbọ́ control, tó ní farabalẹ̀, ó kó wọn jọ, ó ṣe meeting pẹ̀lú wọn. State kọ̀ọ̀kan, ó yan olórí síbẹ̀. Community kọ̀ọ̀kan, wọ́n yan coordinator síbẹ̀. Zone kọ̀ọ̀kan ní community kọ̀ọ̀kan, wọ́n yan coordinator fún wọn. Wọ́n yan commandant sí state kọ̀ọ̀kan. Control tó bá ti jáde wá látòkè, gbogbo àwọn commandant state yẹn àgbà, wọ́n pàṣẹ sí gbogbo community, gbogbo coordinator community kọ̀ọ̀kan, títí tó fi dìde. Njọ́ tó máa dìde báyìí, kan ṣo ló dìde. Wọ́n dẹ̀ gba ìlú wọn lọ́wọ́ àwọn tó fẹ́ bà nǹkan jẹ́. Wọ́n dẹ̀ gbàlú tán nìyẹn. Wọn sọ pé tó olóṣèlú ẹ kọ́kọ́ máa pa wọ́n àbí kọ́ máa pa ọlọ́pàá. Ẹ má pa ọlọ́pàá, ẹ má pa sójà o tí ò bá ti fẹ́ pa yín. Ẹ má pa olóṣèlú tí ò yàdá sí yín o. Kìkì wípé àwọn tó bá dáa láàrin wọn, ẹ fi wọ́n sípò. Ẹ jẹ́ a nídìí ọpọlọ wọn fúnjọba tuntun. Ọba tó support, tó ṣe dáadáa pẹ̀lú wa, a nídìí ìṣàkóso ẹ̀ fúnjọba tuntun. Baálẹ̀ tí ò gbàbọ̀dì fúnlẹ̀ Yorùbá, a nídìí ìṣàkóso ẹ̀ fúnjọba tuntun. Kì í ṣe pé ẹ àwa ni bomber fight o, àwa ni jeta fight o, àwa ni kinní kan fight o, àwa ni JTF o, àwa ni kinní kan wọ́nranwọ̀nran. Kò sí uniform, kò sí orderliness, kò sí kankan. Ẹ̀yin kan dẹ̀ wà tẹ́ pera yín ní àgbààgbà, tẹ́ dẹ̀ ń coordinate kínní. It's time we wake up. Kó má di wípé àwọn tẹ́ ẹ ní wípé kí wọ́n jagun kó gbalẹ̀ wa lọ́wọ́ àwọn tó ń dà wá láàmú yìí, tẹ́ ló ń kó bọ́nlé lọ́wọ́ yìí, èmi ò nẹ́kọ̀ọ́, èmi ò níṣẹ́. Tó bá di pọ́ gba kínní ìtàn tí ò sí administration, kó má di pé most of them máa bẹ̀rẹ̀ sí ní wá fìbọn kẹ́yìn gangan tẹ́ gbé mọ́lé wọn lọ́wọ́, kó má fi wọn máa káyín mọ́lé o. Ìbúra tó lágbára gbúdọ̀ wà. Ìbúra tó lágbára, tí n bá ti rò lásán kí ìbọn tí mo gbé dání kó pa mí, tí n bá ti rò lásán, tí n bá fi lè tẹ̀lẹ̀, bójọ́ kadà, bójẹ́ kẹ̀kẹ́ ló kọlù mí, kó pa mí.
Ìka tó fún mi lóúnjẹ, ìka tó bọ́ mi, ìka tó ró mi lágbára fún ìrìn àjò Yorùbá Nation tá a fi rí Yorùbá gbà yìí, tí n bá ti robi sírú ìka bẹ́ẹ̀, àrà kó sán pa mí lójijì. Kí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní sọ ká wà under one control, under one command. Kò tí ì sí yẹn o. Mo pe ìkan láàrin àwọn tó coordinate àwọn èèyàn níjọ́ Sátidé pé, "Ah, bàbá, báwo làwọn èèyàn wá ṣe ń ṣe báyìí?" Ah, ó ní àwọn ọmọ yẹn lé o, àwọn ọmọ yẹn lé o, mi lè sùn mọ́ wọn o. Ah, àwọn ọmọ yẹn burú o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Bó tilẹ̀ wùn kí ilá ga tó lóko, kò lè gajọ nírè lọ, èèwọ̀.
Ẹni gbóko fún mi lọ́gàá ẹ̀.
Ẹni tó bá gbéṣẹ́ fún alágbàro, òun lọ̀gá ẹ̀. Ẹ lọ wo àwọn àmì yẹn, wọn kì í lò fún wọn anyhow. Mo wà pẹ̀lú kan láàrin àwọn commandant wọn jọ kan, kò wọṣọ, a fẹ́ lọ ṣàdúrà fún létí òkun. Bá ṣe dé yànnà ọba nìyẹn, bọ̀bọ̀ kan wá ń gba owó lọ́wọ́ àwọn èèyàn, ó wọṣọ sójà pẹ̀lú àwọn tó bí mẹ́fà bẹ́ẹ̀, kan ló ń ṣàǹgbowó yẹn. Ẹnìkan wá fẹ́ máa prove fún pé òun ò ní sanwó, kí ló dé, òun mọ right òun. Bó ṣe yìnbọn sókè nìyẹn, "I will finish you." Máa yẹn kàn bọ́lẹ̀ lẹ́yìn mẹ́sẹ̀kẹsẹ̀, bó ṣe bọ́ sí action nìyẹn, bó ṣe súnmọ́ nìyẹn pé ó kàn yọ ID card ni, kò mú bọ̀dá ní, kò mú kankan. "Who are you?" Ó dẹ̀ sọ bó ṣe jẹ́. "Just give me that gun." "Ah, ọ̀gá, abeg sir." "No, no, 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 just give me that gun. You are under which command? Under which control? Under which zone? From which state?" Ó dẹ̀ kó ń bẹ̀, ó ní kó pe nọ́mbà báyìí tó bá fẹ́ padà rí òun. Ẹ̀bẹ̀ tán sílé ẹlẹ́bẹ̀. Wọ́n á bí bàbá, kí ló tẹ́ fi ṣe bẹ́ẹ̀ sà? Ó ní ọ̀dà wà fún àmì ọ̀hún gbọ́dọ̀ dédé yìnbọn. Kí ló rí mẹ́ẹ̀ tó fi yìnbọn sí? Torí fẹ́ gbowó, fẹ́ dẹ́rù bà àwọn èèyàn. Bó jẹ́ pé star kan péré ló wà nínú army, tó bá jọ ọmọ 30 years péré lọ, kó má jọ ọmọ 30 years lọ, kí bàbá tó ti fẹ́ 70 tó sì ń wọṣọ, tó sì gbà pé òun wà lábẹ́ ìṣàkóso àwọn army àbí navy àbí mopo àbí ọlọ́pàá, tó yẹ pé star kan péré ni wọ́n sì ní, tóun ò tí ì ní star rárá, tó bá ní sit down there, kò ní dìde. Tá a bá sọ pé mo fẹ́ ká mọ̀ pé Yorùbá Nation ó ti di nǹkan tí, for example, ṣe Space TV ń wò mí báyìí, Àràbà TV ń wò mí báyìí, Honourable Adesina láti Malaysia ń wò mí báyìí. People are watching from Germany, from USA, from London, from South Africa, from, just name them, Spain ní Netherlands, wọ́n ń pè. Àwọn èèyàn máa ń watch nǹkan, anything Yorùbá. Yorùbá, ǹjẹ́ mọ̀ wípé Yorùbá, orúkọ Yorùbá, orúkọ ìlú Yorùbá wà lamẹ́ríkà, tó yẹ pé àwọn obìnrin wọn, wọ́n ń wọṣọ, wọ́n ń wọ bùbá, wọ́n ń rorò, wọ́n ń kúnlẹ̀ kí ọkọ, wọ́n ń kúnlẹ̀ kí bàbá ọkọ, wọ́n ń kúnlẹ̀ kí bàbá wọn ní Amẹ́ríkà. Yorùbá wà ní Togo, Yorùbá wà ní Kútọ́nù, Yorùbá wà ní Brazil, Yorùbá wà ní Ghana, Yorùbá wà ní Egypt. Ọ̀rọ̀ Yorùbá yìí, mi ò mọ bó ṣe ó ká wa lára jura wa lọ. For example, sí ẹnìkan rí watching from Paris, France. So ẹ jẹ́ ká wà ní ẹ bí èèyàn bá ṣe onígbá ló máa kọ́kọ́ pe gbá ẹ̀ ní kólẹ̀ o, káyé tó bá fi kólẹ̀. Béèyàn bá ṣe gbé nǹkan ẹ, bó bá ṣe gbé ilé ifá ẹ, bó bá ṣe package ẹ sí, bó bá ṣe neat sí, tó bá níbẹ̀ ní ṣáláńgá kọ́ máa yàgbẹ́, wọ́n yàgbẹ́ síbẹ̀, wọ́n á domi gọ́tà síbẹ̀. Tó bá ní ó ní nǹkan tẹ ẹ má wọ bàtà wọlé ifá tèmi, wọn ní wọ bàtà wọbẹ̀. Tẹ bá ní pé Yorùbá gẹ́gẹ́ bọ́lá ń ṣe ṣe wá ní adé nílẹ̀ adúláwọ̀, number one ni wá. Tá a bá sọ pé we celebrate and adore serenity, we celebrate and adore good respect, we command respect, wọ́n respect wa. Ẹ má jẹ́ ká fayọ̀ fọ́ àwọn ìjọba yìí. Wọ́n ń wá gbogbo ọ̀nà. Àwọn ìjọba ọ̀dájú ni, òkò ń ṣe gbogbo ìjọba o. Wọ́n wá gbogbo ọ̀nà láti crucify wa. Ẹ má fún wọn ní nǹkan tó máa dìmú láti fi kàn wá mọ́ àgbélébùú o. We have to be very careful. Ẹni tí ò bá lépa wa, ẹni tí ò bá bá wa jà, ẹ má jẹ́ ká wa, ẹ má jẹ́ ká lé. Then mo fẹ́ ká mọ kinní kan lé ní. Ẹni mélòó ló ti wà fún Yorùbá, fọmọ Yorùbá Nation, pé tọ́lọ́pàá bá gbé wọn, ẹ máa dìde, ẹ máa lọ competition against the police station yẹn? Ẹ pẹ̀lẹ́ sà. Ẹni mélòó ló ti wà wípé ókè o, ẹni tó tiẹ̀ ń lé mọ́lé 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 mọ́ lórí Yorùbá yìí, tó bá gbé lóòótọ́, adúpẹ́ pé most of the time tó bá gbé ẹnìkan, bàbá Májàsọ́lá tó bá ti gbọ́ báyìí, ó máa pe DPO yẹn ni pé, "What for? Ṣó pààyàn ni? Ṣó jalè ni? Ó dó fàdíyà ni? Ẹ̀ka mọ́bi tó ti jẹ́ díẹ̀ gbé ni." Ṣèbọn tó ń sọ ni pé òun jà fúnlẹ̀ bàbá òun, òun fẹ́ kílẹ̀ bàbá òun dúró, òun ò fẹ́ ọ̀dàlẹ̀ nílùú bàbá òun. Ṣèbí àlàáfíà ilẹ̀ Yorùbá bá ṣe máa ní oko, báàbò tó dájú ṣe máa wà, ṣebí nǹkan tó ń sọ nìyẹn.
Àwọn ọlọ́pàá yẹn náà dẹ̀ ń ṣe kíni, wọ́n ń ṣe dáadáa, wọ́n yọ̀ǹda wọn lẹ́sẹ̀kẹsẹ̀. But ẹni mélòó ló ready àti ṣe bí Májàsọ́lá ṣe ń ṣe? Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí bá bàbá Májàsọ́lá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kí wọ́n mess gbogbo iṣẹ́ tẹ́ ti ṣe, ẹ má jẹ́ kó mess ẹ̀ mọ́ yín lọ́wọ́ sà. Ẹ̀kíní ni wípé ẹ pàṣẹ. A mọ̀ wípé màmá Onítìrí ń ṣiṣẹ́. Èmi ò ní ẹ̀ bàtà kò yá yẹn. Mo pẹ̀lẹ́ ẹni tó sọ̀rọ̀ gidi nípa wọn táwọn èèyàn dẹ̀ mọ̀ tó jẹ́rìí sí. Ìgbà tó dé, ó ní tí mo sọ. Ẹ̀yin tẹ́ ẹ ní màmá Onítìrí ò dáa, kò ṣiṣẹ́, kò ṣe kíní kan, fake ni. Èwo lẹ́yìn gbé dé? Èwo lẹ́yìn gbé kalẹ̀? Ẹ̀yin inú ẹ ṣàwọn èèyàn jọ, ẹ̀yin inú ẹ gbé kalẹ̀. Màmá yẹn ló ní 5 million petition tí wọ́n fi lọ gba document fún Yorùbá Nation nílò ọ̀dọ̀ àwọn òyìnbó. Òkè, ó wá jẹ́ fake. Ẹ̀yin tí ẹ̀yin ò ní fake, ìgbà mélòó ló kù kí December tán sìn? Ìgbà mélòó ló kù kí December tán? Ẹ mọ iye àwọn tẹ́ ti commit sórí ọ̀rọ̀ yìí. Tó bá yẹ pé ẹ fi ń ṣe fake, ẹ fi ń ṣe politics ni, ẹ divide and rule order lẹ fẹ́ gbé wá. Ó ti dòótọ́ o. Ọ̀rọ̀ Yorùbá Nation ti dòótọ́. Wọn ní padà, àwọn boys ò ní padà mọ́. Àwọn àgbàgbọ́ lọ́dẹ tó ti dúró tiwa, wọn ní padà mọ́. Tẹ́ bá dẹ̀ believe pé ẹ fẹ́ máa fi ṣèkà fún wa, ẹ bára yín níbi tẹ́ ò expect. Bàbá Akíntóyè, àwọn náà ń try. Ẹ lè ṣí bẹ́ẹ̀ lè sà. Bàbá Akíntóyè, àwọn náà ń try. Bó ṣe lè ṣe, wọ́n ti ṣe tiwọn. Mo kàn advice wọn pé níbi tó bá dé yìí, ẹnu ti pọ̀ jù lórí wọn, kó gbìyànjú kó wá ẹlòmíì tó sì jẹ́ ọ̀dọ́ kó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, kó máa ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n iṣẹ́ tí Chief Sunday Igboho ṣe, ó yàtọ̀ pátápátá sí bàbá Akíntóyè, ó yàtọ̀ pátápátá sí bàbá Adédìran, ó yàtọ̀ pátápátá sí Màmá Onítìrí. Tí Igboho bá kàn respect wọn, ó kàn respect wọn ní iṣẹ́ tiẹ̀. Commander ni, commander in chief ni. Àwọn kan ní commander in chief of agbèrò, commander in chief of olè, commander in chief of ọmọ tambulẹ̀ ti gbọ́ bẹ́ẹ̀. Ó dẹ̀ mélòó tó wá ka yín mọ́lé, tó wá kó yín lẹ́rù? Ọlọ́run nìkan ló lè dáríjì yẹn yín nísọkúsọ. Bọ̀ bàbá Májàsọ́lá, ẹ̀yin náà ẹ má gbà wọ́n láàyè mọ́ láti control yín bẹ́ẹ̀ ṣe fẹ́. Ohun tẹ́ ẹ dìde fún, ẹ dúró tán. Ṣe rí àwọn orí kan wà, ẹ jẹ́ kí n sòótọ́ fún yín, àwọn orí kan wà, wọn kì í ṣe yẹsà fún yàn o. Ìwọ tó bá ti bírú ọmọ bẹ́ẹ̀ lọ́mọ, ó ti di sùúrù. Tó o bá lọ bẹ̀rẹ̀ sí ní gba yẹsà ẹ̀, tó ń gbàdọ̀ balẹ̀, ò ń bọ̀ ńlẹ̀ láìpẹ́. Àìmọ̀ṣe máa dé báyìí, rábàràbà máa bá ẹ lójijì. Irú orí yẹn lórí Májàsọ́lá yìí. Ó lójú ẹni tó gbúdọ̀ dọ̀bálẹ̀ fún, ó lójú ẹni tó gbúdọ̀ gba yẹsà ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ dẹ́ gbọ́dọ̀ jẹ́ alápọ̀nlé, ó dẹ̀ gbọ́dọ̀ jẹ́ onírẹ̀lẹ̀. Bàbá yẹn nírẹ̀lẹ̀ tó nà. Ẹ wo bóyá dákẹ́ bí omi àmù. Kí ni wọn tí ìforúkọ ẹ̀ ṣe tán? Ó lójú ẹni tó lè dákẹ́ irú ẹ̀. That is humility. But tí humility bá fẹ́ sọ̀yàn di ọ̀daràn, tí humility bá fẹ́ sọ̀yàn lórúkọ téèyàn ò jẹ́, ó better kéèyàn tètè gbéra kó tara gìrì o. Ìgàndò, wọ́n forúkọ bàbá Májàsọ́lá pèrò jọ síbẹ̀. Kẹ́bẹ́ náà ni. Interchange, wọ́n forúkọ bàbá Májàsọ́lá pèrò jọ síbẹ̀. Àwọn tó débẹ̀ ló lè sọ. Ẹlòmíì ti múra tán pé yes, movement, we are not going back, àfi tá a bá declare kínní. Nísìnyí báyìí, wọ́n ní ìgbà tó yá, wọ́n ní kọ́ ní ìṣó ń kútọ̀. Bàtọ́ dé kútọ̀, àwọn boys ti ẹ̀ ta bíọ́bíọ́. Ṣùgbọ́n bàtọ́ yá, wọ́n ní bàbá Májàsọ́lá ní pé àwọn ti dunnú sí yín o, àwọn rí pé ẹ ti ṣe tán, ẹ jẹ́ kó oníkálukú máa lọ. Oníkálukú tó padà sílé. Ọ̀pọ̀lọpọ̀ ló ti dágbére pé òun padà mọ́ tóun bá ti celebrate Yorùbá. Ẹlẹ́ẹ̀kẹta leléyìí o, tó tún fẹ́ lọ ṣe lọ́yọ̀ọ́. Maisa dáálì yaukana ají ìsàndú àjìhábà duwali fanaha kaubaha. Ẹja wà nínú ẹ̀mí, ẹja kè sára. Tí a ò bá ní ìrìn àjò rìn, ẹja stop ẹ̀. Òótọ́ ni pé àwọn ìlú kan wà tí ọ̀rọ̀ Yorùbá Nation ò tí ì dé, àwọn àgbààgbà kan wà tí Yorùbá Nation ò tí ì yé. Ẹ jẹ́ ká lọ máa bá wọn individually, ká lọ máa sọ fún ẹ̀yin bàbá yìí, ó ní iye tó yẹ kí ìjọba máa fún yín, ẹ̀yin agbègbè, ẹ̀yin community, ẹ̀yin ọmọdé, ẹ̀yin ọ̀dọ́ ìlú, ó ní iye tó yẹ kí ìjọba máa fún yín. Ká lọ jẹ́ kọ́ mọ̀ àwọn kan ló ń gbà tó ń jẹ́. Ẹ jẹ́ ká jà fẹ́tọ̀ wa. Ẹ jẹ́ ká rally rally máa jó kiri yìí, ó tó gẹ́. Àwọn èèyàn tiẹ̀ ń sọ fẹ́mi pé tí ò bá ti sí rally tó jẹ́ pé ó fẹ́ gba kínní, kí n má pe àwọn mọ́, ká má tiẹ̀ sọ létí àwọn mọ́. Bọ̀ tó bá jẹ́ pé yes, a ti ṣetán láti bọ́ ta ní káwọn tó gbọ́. Ìyẹn ló ń pariwo báyìí o, on the 22 tó bá jẹ́ pé kò ní í ṣúọ̀, ẹ tètè pariwo fáwọn èèyàn, káwọn èèyàn tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá o. Tá a bá jáde ní December, kò sọ pé àní padà jáde mọ́, kò sọ pé àní padà gba Yorùbá. Ọlọ́run ló fẹ́ gbà, kì í ṣe pa, kì í ṣagbára o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo lẹ ti rí àrídájú wípé bàbá Májàsọ́lá ti sọ fún yín pé àwọn máa dé, àwọn máa jáde wá.
Ṣé àwọn pé wọ́n ti wọ́n nu bàbá yẹn ní Kútọ́nù pé if you fail, don't come back to us. Wọ́n ní á dì ẹ́ mú, wọ́n ní á mú ẹ sájàlẹ̀, wọ́n ní á ṣe ẹ́ léṣe. Àwa ò lè ṣe irú ẹ̀ sẹ́ni tó jẹ́ pé ó gbé mímọ́ dání. Lóòótọ́, o lè ti ní pass, ìyẹn ti lọ, but nǹkan tó ń jà fún sìn is a just case. A lè gba bọ̀dẹ̀ fún ẹ. Wọ́n dẹ̀ fi bàbá yìí lẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àdúrà àtàwẹ̀. Ẹ rántí pé ó kújọ́ 9 tó máa fi bàbá yìí lẹ̀, mo jáde, mo sọ̀rọ̀ nípa ẹ̀ pé mo ráwọn méjì, ẹnìkan ni wọ́n fi sílẹ̀, ẹnìkejì káwọn ènìyàn yẹn lọ gbàdúrà kó lè farade jáde. Ẹnìkejì sì wà ń bẹ̀ báyìí o. Ọlọ́run nìkan ló mọ̀ bí ó kú sára, ó kú sẹ́mi, Ọlọ́run nìkan ló mọ̀. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí bàbá Májàsọ́lá lójijì. Ẹ má jẹ́ kí a gbé ìgbésẹ̀ tó máa affect bàbá yẹn on the 20.